Ọmọ Yorùbá ni mí.
Ẹ̀yin tèmi, báwo ni ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà o. Ẹ káàbọ̀ sí orí ìkànnì mi lọ́jọ́ tèmi. Orúkọ mi ni Adéláyọ̀ fún àwọn tí ó ṣe ń darapọ̀ mọ́ wa lọ́jọ́ tèmi. A fẹ́ sọ̀rọ̀ nípa Ọba Adéwọ̀lú Rashidi Ládọjà. Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kí ó pẹ́ lọ́wọ́. A ní láti sọ̀rọ̀ nípa bàbá torí pé gbogbo Ìbàdàn báyìí, ìṣe ni inú gbogbo èèyàn ń dùn pé bàbá di Olúbàdàn ní September 26 ti ọdún tí a wà yìí, ọdún 2025. A fẹ́ sọ̀rọ̀ ráńpẹ́ nípa bí a ṣe bí bàbá, bí ìrìn àjò ilé ayé bàbá ṣe rí. Mo mọ̀ pé oríṣiríṣi èèyàn ló ní nǹkan rere láti sọ nípa bàbá Ládọjà. Èmi báyìí, Ìbàdàn náà bí mi sí, Ìbàdàn ni mo ti dàgbà. Ìgbà tí bàbá jẹ́ governor, Ìbàdàn náà mo wà. Gbogbo ìgbà tán fi jẹ́ senator yẹn, mo sì jọmọ ọwọ́ ń gbà yẹn náà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wọnú ìtàn ayé bàbá lọ. Wọ́n bí bàbá ní 25th of September ní ọdún 1944 ní Gàmbàrí tí ó súnmọ́ Ìbàdàn. Bàbá lọ primary school, wọ́n lọ ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n lọ ti girama, wọ́n lọ sí Olivet, wọ́n tún lọ sí Ìbàdàn Boys High School. Bàbá wa lọ sí ilé ìwé gíga ní ìlú òkèèrè, ní ìlú Belgium. Nígbà tí bàbá dé, kí ló kù? Géńdé ọkùnrin yóò bẹ̀rẹ̀ sí wáṣẹ́ náà ni. Bàbá wa ṣiṣẹ́ pẹ̀lú Total fún 13 years. Total yẹn, àwọn ní elépo rọ̀bì. Bàbá ṣiṣẹ́ ńbẹ̀, wọ́n ṣiṣẹ́ fún ọdún 13. Nígbà tí bàbá kúrò ńbẹ̀, bàbá ò gbà, ó yẹ kí èmi náà, ó yẹ kí n ti lè dá dúró. Bàbá wa bẹ̀rẹ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe business, wọ́n ṣe káràkátà, wọ́n ṣe ti ọlọ́kọ̀, wọ́n ṣe banking. Bàbá ṣe pé à ń produce nǹkan, wọ́n lọ manufacturing. Kódà bàbá tún ṣe ọkọ̀ ojú omi gan, bàbá tún ṣe. Nígbà tí ó di ọdún 1993, bàbá ní, "À, ó yá o, mo ti fẹ́ ṣe senator báyìí o." Bàbá wọ́n dìbò fún senator, ìyẹn àwọn amòfin àgbà ti ìlú wa ti Nàìjíríà yìí. 1993, bàbá dẹ̀ wọlé lábẹ́ UNDP, eléyìí tí a mọ̀ sí United Nigerian Congress Party. Ayé ìgbà yẹn ni ayé Abacha. Lẹ́yìn yẹn, bàbá wò pé, à, kí ló kù mí kú báyìí? Mo fẹ́ di governor. Ṣùgbọ́n kọ́ tí bàbá tó ronú governor, nígbà tí ó máa di ọdún 2000, bàbá ti di alákòóso ní Standard Trust Bank. Wọ́n wà ní ara àwọn director. Ní ọdún 2003 ní Ládọjà Adéwọ̀lú Rashidi náà wò pé, ah, mo fẹ́ di governor. Wọ́n jáde ní abẹ́ PDP, eléyìí tí à ń pè ní ẹgbẹ́ umbrella People's Democratic Party nígbà yẹn. Bàbá dẹ̀ wọlé. Ṣùgbọ́n ibi báyìí wá ní gbogbo wa ti bẹ̀rẹ̀ sí mọ́ bàbá. Gbogbo yẹn, èmi báyìí mo wà ní ilé ẹ̀kọ́ girama ńgbà yẹn, kò dẹ̀ sí tàn tí a gbọ́ tán. Nígbà tí ó di ọdún 2004, bàbá àti Alhaji Lamidi Adédùbú ní gbólóhùn bá di wàhálà láàrin wọn.
Kọ́lẹ́jì ẹ̀kọ́ ajá ìdílé ẹ̀kọ́ máa kàwé.
Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀.
Kọ́lẹ́jì ẹ̀kọ́ oníkọ́lẹ́jì ẹ̀kọ́. Ajá ònídé ẹ̀kọ́ kàwé ní kọ́lẹ́jì ẹ̀kọ́. Ní kọ́lẹ́jì ẹ̀kọ́. Ajá ònídé ẹ̀kọ́ kàwé ní kọ́lẹ́jì ẹ̀kọ́. Ẹ̀yẹ wo ọ̀la ṣiṣẹ́ ṣiṣẹ́ ti bá ọ̀rọ̀ Ràṣídì Ládọjà lójú tó ti dàrú. Ọlọ́run ọba tó ta gbogbo wa ẹ̀kọ́ yóò jẹ́ àárẹ̀ yìí Ràṣídì Ládọjà. Wọ́n gbẹ́jọba tuntun lé wa lọ́wọ́. Ìjọba tí gbogbo wọn gbádùn ẹ̀dá jẹun tá yòó. Olórí burúkú lélẹ́yìí. Ìpè ẹ̀ẹ́dọ́ gómìnà tó sáwọlé ń jẹta. Bọ́lọ̀ rẹ̀ ṣe rí pẹ̀lú ọ̀rọ̀ tí Ràṣídì náà dàgbà sí. Àwọn ọmọ ọlọ́dẹ́kùn wa lọ́wọ́ mi. Ọ̀ ń bá Aláàfin jà, ọ̀ ń bá Olúbàdàn jà, ọ̀ ń bá Ṣọ̀ún jà, ọ̀ ń bá gbogbo wọn jà. Ọwọ́ ń gbéwèé òfin bọ̀ lọ́dọ̀ àwọn ọmọ ọlá. Ọ̀ ń gbéwèé òfin bọ̀ lọ́dọ̀ àwọn ọmọ ọlá. Olórí burúkú. Nígbà tí ó di senator, ọmọ ọdún 75 mo dà, 65 years. Bàbá rẹ̀ ọ̀tẹ̀ ló ní lọ campaign. Wọ́n sọ ń wájú Ọbásanjọ́, mo ní ṣé bàbá ẹ̀ tẹ̀lé mi lọ campaign? Ṣé bàbá rẹ̀ tẹ̀lé mi lọ campaign? Ọwọ́ bẹ̀rẹ̀ sí dúró mẹ́.
Wọ́n ní ọlọ́jọ́ bàbá bàbá gbowó. Ọwọ́ sọ pé bàbá náà yàn bí bàbá náà yàn ó débi tó dé.
Adédìbú ní èèyàn báyìí mo fẹ́ kó yàn sípò. Bàbá ní à ní lè yan èèyàn báyìí sípò. Àwọn tí ó wà ń bàdàn ní ayé ìgbà yẹn, wọ́n mọ nǹkan tí mò ń sọ. Wọ́n mọ̀ pé tí Adédìbú bá ti sọ pé báyìí ló ṣe máa rí, kò sí ẹnikẹ́ni tí ó lè yẹ àfi Ọlọ́run ọba. Nǹkan tí Ládọjà ṣe nìyẹn o, lórí pé àá ìwọ mo ní o ṣe báyìí, o ṣe báyìí. Kódà ọ̀gá wọn ní PDP ńgbà yẹn, ó sọ fún bàbá pé ó láti gbọ́ràn sí Adédìbú lẹ́nu ni. Ṣùgbọ́n kí ni bàbá máa ṣe? Ká tó wí ká tó fọ̀, wọ́n máa ti yẹ bàbá, wọ́n ti impeach bàbá dànù dànù dànù. Nígbà yẹn ní Akálà di deputy governor. Ṣùgbọ́n ṣé bọ́n ṣe impeach bàbá yẹn, bàbá gbé ẹlẹ́jọ́, wọ́n gbé lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Wọ́n gbé lọ sí ilé ẹjọ́ eléyìí tí ó ga jù náà, wọ́n gbé lọ sí appeal Supreme Court. Ìyẹn gbogbo eléyìí tí mo sọ fún yín, ó ṣẹlẹ̀ ní January ní 2005. Ní December 2005, gbogbo àwọn ilé ẹjọ́ yẹn sọ pé à wọ́n lè yọ bàbá. Gbogbo wọ́n ṣe yọ bàbá yẹn kò bá ti òfin mu. Wọ́n ṣe dá bàbá padà nìyẹn tí bàbá padà sórí. Ṣùgbọ́n nǹkan tí mo ra sọ ráńpẹ́, ìṣègè 13 ló ṣẹlẹ̀ ńlú Ìbàdàn. Àwọn tọ́ọ̀gì tó máa jà, àwọn tí tó di pé ọjọ́ tí wọ́n máa dá bàbá padà sípò gan-an, àwọn ọlọ́pàá gbogbo wọn ló dúró gbangba, torí wọ́n ti mọ̀ pé ìgò máa lọ ṣẹ́rẹ́rẹ́rẹ́, tí wọ́n bá ṣọ́ra ẹ̀jẹ̀ ó máa sùn lọ ni. Àwọn èèyàn fẹ́ jà, àwọn èèyàn, àwọn ọmọlẹ́yìn Lámídì. Lẹ́yìn yẹn, bàbá wọlé tán, ó di wọ́n ní bàbá wò pé ṣe bẹ́lẹ̀ mi wú gbádùn ìgbà àkọ́kọ́ tí mo fi ṣe gómìnà yìí, jẹ́ ń lọ fún ẹ̀ẹ̀kejì, second term. Ṣùgbọ́n bàbá ò rí ẹ̀ẹ̀kejì lọ o. Ní eléyìí tó máa ṣe primaries, ìyẹn àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe ní àárín ẹgbẹ́, bàbá wọn wulẹ̀ dìbò fún, bàbá ò wulẹ̀ wọlé. Torí kí ló ṣẹlẹ̀? Adédìbú ni bàbá àgbàlẹ̀ Ìbàdàn. Kò sí o rò pé o ti jẹ lọ, o ò ní padà sórí ibẹ̀ yẹn mọ́. Bí bàbá ṣe wọ́n ṣe wọ́n wulẹ̀ ẹ̀gbẹ́ ẹni tí ó bá ti win primary kò wulẹ̀ ní jáde fún election normal normal. Bí bàbá ò ṣe wọlé fún ẹ̀kejì, ìgbà ẹ̀kejì fún ipò gómìnà nìyẹn. Bàbá bó ṣe rí, bàbá bá lọ ẹgbẹ́ mi ní 2011, ní 2015 bàbá try, wọ́n fẹ́ di governor ní abẹ́ Accord, ṣùgbọ́n wọn ò wọlé. Nígbà yẹn ni Abíọ́lá Ajímọ̀bí, Governor Abíọ́lá Ajímọ̀bí fi wá wọlé. Abíọ́lá Ajímọ̀bí dẹ̀ ní ìyẹn àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe first term, second term, ìgbà kínní, ìgbà kejì fún governor ní Ọ̀yọ́ State rí. Nígbà tó máa wọlé ẹ̀kejì, àwọn èèyàn jó, inú àwọn èèyàn dùn pé à, ṣùgbọ́n ìgbà yẹn kí ló ṣẹlẹ̀? Lámídì ti kú, ikú bọlá jẹ́, sorry, nǹkan tí mo fẹ́ sọ kọ́ nìyẹn. Lámídì ti kú, kò sí bàbá sàlẹ̀ mọ́, kò sí pé kí ni àwọn èèyàn lè ṣiṣẹ́ kán rí èrè ọwọ́ wọn, campaign ọmọ àwọn èèyàn vote fún wọn, torí pé àwọn èèyàn fẹ́ràn wọn ni. Ní ọdún 2017, bàbá mú Accord wá, wọn àwọn àti PDP wọn parapọ̀. Lẹ́yìn yẹn bàbá ṣàkúrò bẹ̀. 2018 bàbá tún lọ sí ilé ẹgbẹ́ mi. Nígbà tó di 2018 tó máa parí, bàbá ti wà ní Zenith Party. Bó ṣe àwọn pé gbogbo yẹn náà bàbá kàn ṣe ń wò ní à kí mo tún lè padà wá ṣe kí mo tún. Ṣùgbọ́n ní gbogbo ilé àwọn èèyàn wọn máa sọ̀rọ̀ tó dáa tó dáa tó dáa nípa bàbá. Lẹ́yìn gbogbo òṣèlú bàbá, wọ́n ṣe bàbá kúkú joyè, bàbá dọ̀tún, bàbá jẹ oríṣiríṣi oyè ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ní 2024 bàbá wá joyè ọba. Bàbá di ọba lábẹ́ ọba àná tó ṣe aláìsí, ìyẹn ọba Ọlákùlẹ́hìn tí ó kú ní ọdún 2025 tí a wà nínú èyí. Lẹ́yìn yẹn bàbá ló kàn ó. Bàbá wá di Olúbàdàn ti Ìbàdàn. Ṣé ó dàbí pé àjọba rí ní Ìbàdàn? Kò sí bí ẹ bá wọnú ọkọ̀ rere bàbá, àwọn èèyàn súre fún ni. Àwọn èèyàn rí nǹkan tó sọ, wọ́n ní àwọn tí ó mọ̀ pé bàbá máa ń ṣoore kiri ni. Ìṣe dàbí pé gbogbo wa àdìdí gbàdúrà sọ náà pé à ẹ jẹ́ kí bàbá dé ipò gíga. Ṣùgbọ́n tẹ́ bá wo gbogbo ìtàn tí mo ti sọ yìí, bàbá gbogbo ní ọjọ́ ayé wọn yìí, wọ́n di senator, wọ́n di governor, bàbá tún jọba ìlú Ìbàdàn. Ẹ jọ, kí ló tún kù? Kí ló tún kù? Ṣé president náà tún fẹ́ ṣe? Inú wọn ti dùn nípò ọba tán wáyé, torí Ààrẹ orílẹ̀-èdè wa gan-an ó wà ní ẹ̀yìn bàbá fún Olúbàdàn tí wọ́n jẹ́. Mo fi àsìkò yìí, mo fi congratulate bàbá pé a ẹ kú oríire o, adé apẹ́ lórí o, bàtà pẹ́ lẹ́sẹ̀. Àgbàdúrà fún ẹ̀mí gígùn, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, kí ẹ lè gbádùn ipò ọba tí ẹ dé yìí. Lágbára Ọlọ́run, ẹ̀mí yín á sì gùn, ẹ máa ṣe ohun rere rere rere. 25th September, bàbá pé 81. 26 September 2025, wọ́n officially wọ́n á sọ bàbá di 44th Olúbàdàn of Ìbàdàn land. Kábíyèsí o.